Padà yẹn ara lé láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá òun lẹ ti rí gbámú tẹ̀sí sí fi sí ọwọ́ àlàáfíà yín. Ẹ rí i dájú pé ẹ̀sà bólógùn ṣe sọ wípé kẹ̀sà bó lè kó lè bá rí bó ṣe ń rí. Ẹ̀yin ará lé, ní báyìí àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò iyún, abala bó ṣe ń lọ ní agbo àwọn òṣèré. Àlejò wa ti wà níkàlẹ̀. Tẹ́ bá rẹ́ni tá a gbé wá fún yín lónìí yìí, ah, ẹ̀yin ará lé, ṣé mo pé mo ṣèlérí kan fún yín nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí pé àwọn nǹkan ọ̀tọ̀ọ̀tun òun ni àmọ̀ gbé wá fún yín? Ẹja ńlá, àlejò mímọ̀ rẹ̀ wà o. Tẹ́ bá mọ ibi tá tí mo ti kàn wọ́n, kódà lẹ́yìn gan bá rí wọn gan, ẹ̀ mọ̀ sí kíni, ẹ̀ mọ̀ sí sáàkì ò ṣèyí fún mi ò mọ̀ sí. Àmọ́ kí la wà fúnra wa fún? Ọkọ wọn náà ní Abbey Adéìfẹ́ Francis. Ẹ gbókọ wọn gan, ó dùn, tí wọ́n sì jẹ́ olórin afro rap. Nǹkan tí wọ́n kọ náà. A kú ojúmọ́, àlejò wa.
Ẹ ṣe gan.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀ sórí ètò.
Ojú yín gún régé o.
Ẹ àti yín gan, ìfẹ́ sọ̀rọ̀ kó mọ̀ di pé bóyá mo bẹ̀.
Tí ẹ bá ti ń lọ, màá fún yín láǹfààní kí ó máa tẹ̀lé yín lọ.
Ah, irọ́ o. Ṣé ó dàbí pé wọ́n ti ní ring lọ́wọ́ àbí?
Kò sí, kò sí.
Anyway ṣá, ẹ ká ṣe
Ẹ jẹ́ mọ́ bá yín lọ.
Ètò.
Ètò.
Ó dà ẹ, inú wa dùn láti ní yín ní orí ètò.
Inú tèmi tiẹ̀ dùn ju títí Gbénga lọ. Sẹ́mọ̀ pọ́kùn lòun, obìnrin sọ́kùn. Kí ló dé báyìí, Olúgbénga? Ṣé wọ́n rán ọ sí mi ni? Jẹ́ ń bọ́kùnrin ní gbólóhùn. Ṣe rí i látàrí nǹkan tí ẹ̀ ń ṣe tẹ́ ẹ jẹ́ afro rap náà ni a sọ̀rọ̀ lé, tó sì jẹ́ pé àwọn olólùfẹ́ yín nílé gan wọ́n fẹ́ mọ̀ púpọ̀ dáadáa nípa yín àti nǹkan tí ẹ̀ ń ṣe, torí ẹ̀ la ṣe gbé yín wá sí orí ètò. Àmọ́ ẹjẹ́ àti ibi pẹlẹbẹ ká mú ọ̀lẹ̀ jẹ́. Ọmọ ìlú bo gan ni yín?
Ọmọ bíbí Iléṣà ni mí.
Iléṣà?
Ní Ọ̀ṣun.
Ìjẹ̀ṣà wèrè.
Ìjẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà.
Ṣé bí wọ́n ṣe máa ń sọ náà?
Ìjẹ̀ṣà ní òrè.
Ìjẹ̀ṣà wèrè.
Irọ́, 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 ẹ̀ gẹ̀ẹ́tì.
Wèrè báwo?
Ọmọ Ní wèrè.
Ìjẹ̀ṣà ní mi èrè. Irọ́, mi èrè.
Wèrè fẹ́ sọ pé bí Oǹdó mi è.
Mi Ìjẹ̀ṣà ní e.
Ẹ̀.
Ẹ káàbọ̀.
Ẹ tí a bá ti wá sọ nípa afro rap tí ó mẹ́nu bà nígbà tí ó dárúkọ yín, kí ni nǹkan tí ó sún yín débẹ̀ tàbí tí ẹ rò láti jẹ́ pé irú orin yìí ni ẹ yàn láàyò?
Ẹ ṣé gan. Afro rap ó jẹ́ orin tiwantiwa tí mo tún fi pé ó tún jẹ́ ọ̀rọ̀ sísọ ta lè máa fi ṣe ní, a lè máa fi pe àpèjúwe, a lè fi pe àpèjúwe ọ̀rọ̀, a lè fi gbé nǹkan tó ń lọ lọ́kàn, a lè fi gbé síta. Bẹ́ẹ̀ ni, tí a bá ń kọ́ lórin, a tún máa rap ẹ̀ lọ́rọ̀ náà. A máa
Tá a jẹ́ pé ìfọ̀rọ̀wérọ̀ máa wáyé.
Bẹ́ẹ̀ ni.
Bí pé èèyàn ń jọ̀rọ̀ lẹ́nu bí sùn.
Ọ̀rọ̀ rap yìí á ti wá tó ìgbà wo àbí bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe?
Ọmọdé ni mí, so kò ì pẹ́ púpọ̀. Bẹ́ẹ̀ ni.
Bí ọdún mélòó?
Ṣé Á ti tó bí ọdún mélòó báyìí pẹ̀lú àfojúsùn yìí?
Torí wọ́n lọ́mọdé làwọn.
Ẹ ó ti máa tó bí 10, 11 years.
Ṣé láti ìgbà tí ẹ ti wà ní kékeré lẹ ti mọ̀ pé ẹ ní ẹ̀bùn láti máa fi ọ̀rọ̀ wérọ̀ ni, àbí ìgbà tí ẹ kàn dàgbà lẹ wo nǹkan tó lọ láwùjọ láti máa bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo wà kékeré, mo rí pé mo like kí máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, kí máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Ṣé get bẹ́ẹ̀? Àmọ́ tẹ bá fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ nìkan kò ní dùn tẹ bá fi orin sí i. Ṣé get bẹ́ẹ̀? Sọ pé orin ẹ̀dẹ̀ ilé ògùn ní afro. Afro
tó jẹ́ ti àwa ilẹ̀ adúláwọ̀ lápapọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ tá a bá sọ yí pé káwò àwọn iléèwé wo gan ni ẹ lọ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé kò sáà sí ni èyàn ó sáà ka ìwé kan sí méní méjì?
Bẹ́ẹ̀ni. Mo lọ sí iléèwé Ọlátúndé Memorial School àti láti nursery títí dé JSS 3. Ìgbà tó yá, mo wá, bàbá mi mú lọ sí Federal Science and Technical College, ìyẹn náà ní Iléṣà náà ló náà wà. So ibẹ̀ mo ti parí SS3. So ìgbà tí mo parí SS3, mo ṣe WAEC, mo ṣe JAMB, mo ṣe NECO, àṣẹ ògbón yẹn. Ọ̀nà ṣàánú, ọ̀nà dẹ̀ yọ̀ǹda pé kí n lọ sí LAUTECH, ìyẹn Ládòkè Akíntọ́lá University ní Ògbómọ̀ṣọ́.
Ah, ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ pé ó yé mi.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹ̀kọ́ wo tiẹ̀ ni ẹ kà jáde ní iléèwé LAUTECH?
Environmental protection ni mo ṣe.
Nǹkan tẹ́ ẹ sọ yìí, èmi ò rò pé bọ́ yóò jọ mọ́ orin. Kí gan ni bó ni ẹ ṣe ṣe tí tẹ́ fi wò wípé kẹ́ tún kó orin pọ̀ mọ́ nǹkan tẹ́ ẹ kà ní ilé ìwé?
Ẹ ṣé gan. Wọ́n ní pé kórógbìn tó bá wà nínú ilẹ̀, kò sí ní á wú jáde.
Bẹ́ẹ̀ ni.
Ó lè máa wù kílẹ̀ kó gbé jáde, but kò sí ní kórógbìn á gbé jáde. Bórin ṣe jẹ́ fún mi nìyẹn. Mo lè máa lọ sí school orin, àmọ́ orin yẹn ṣe kí ni, ó ńlá ó gbẹnu mi jáde. Bẹ́ẹ̀ni.
Orin gbẹnu yín jáde tó ń gba gbogbo ara yín jáde. Tá a bá wá sọ wípé bí ọdún 10 tẹ́ ti sọ pé ẹ ti bẹ̀rẹ̀ yìí, tó jẹ́ wípé mo mọ̀ pé parọ́ lẹ́ẹ̀kan tẹ́ lọ́mọdé nìyín, nígbà wọn bá ọdún 10, ọmọ tó pọ́dún 10 gan báyìí yóò ti mọ múra lé ọkọ. Láàrin ọdún 10 yìí, a fẹ́ mọ ìrìn àjò yín, àwọn aráalé náà fẹ́ mọ, àwọn olólùfẹ́ yín, ìrìn àjò yín. Wọ́n mọ̀ sọ wípé journey so far ní bí ọdún 10 sẹ́yìn báyìí.
So far So good.
Kò ní bàjẹ́ o.
Ìrìn àjò mi, mo ní mo kọ́ lórí, mo ní pé ìrìn àjò ẹ̀dá láyé kò sẹ́ni tó mọ̀, Ọlọ́run ló mọ̀, nobody knows tomorrow. Àná tẹ́rí yẹn, nígbà tó wá ń jẹta, ọ̀la la máa pè, ọ̀la la máa pè.
Bẹ́ẹ̀ni.
So ìrìn àjò mi, bá ṣe bí mi, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Mo mọ̀ pé ọ̀la kan ń bọ̀. So torí ọ̀la tó ń bọ̀ yẹn, a ní láti ṣe kí ni, ká gbáradì, ká ṣiṣẹ́ fọ́la tó ń bọ̀ yẹn. So ojoojúmọ́ báyé ṣe ẹ, wọ́n ní pé take life a day at a time. Tóní bá wá, ká ṣe ni, ká ṣe nǹkan tó tọ́ léni. Tọ́lá bá dé náà, ká ṣe nǹkan tó tọ́ lọ́la náà. Bí ìrìn àjò ṣe ń lọ náà nìyẹn, mo ṣe ń lọ náà nìyẹn. So mo try láti kọ́ ẹ̀kọ́ lóríṣiríṣi tí ò ń ṣe ẹ̀kọ́ ti school nìkan. Mo kọ́ṣẹ́ ọwọ́, bàbá mi lọ sí ilé iṣẹ́ ọwọ́, mo kọ́ṣẹ́ ọwọ́, mo kọ́ṣẹ́ barber. You get bẹ́ẹ̀? 'Cause ìgbà tí mo dé school, iṣẹ́ barber yẹn ló fi bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ ń gẹrí.
Bẹ́ẹ̀ ni, mo máa ń gẹrí, mo ń ṣe style, mo ń ṣe stylist, mo ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. So ìgbà tó yá, bàbá mi náà ní pé kí n lọ kọ́ṣẹ́ kọ̀mpútà. You get bẹ́ẹ̀? Ìyẹn kí n tó wọ sí school náà ni mo kọ́kọ́ kọ́ṣẹ́, kó tó mo ṣe parí secondary school, mo kọ́kọ́ kọ́ṣẹ́ kọ̀mpútà, mo kọ́ṣẹ́ kọ̀mpútà tán, mo kọ́ṣẹ́ barber. So bàbá mi ní pé okay, àsìkò tó tó fún mi láti lọ sí school torí mo ti lè ṣe kí ni, mo sì lè dá ara mi tọ́ since tí èèyàn bá ti ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
So iṣẹ́ ọwọ́ tí mo ti ń ṣe náà nìyẹn, tí mo ń ṣe náà nìyẹn, tí mo fi ń rán ara mi lọ school, dẹ̀ fi ń sanwó studio session, bá ṣe ń ṣe lọ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn àdojúkọ wo lẹ tiẹ̀ wá ní níbi orin kíkọ?
Àdojúkọ pọ̀, but Ọlọ́run gbé wa lékè.
Àdúpẹ́.
Ṣé tí ẹ mọ̀ pé orin, èèyàn need ẹni tó máa tọ́ èèyàn sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá rí ẹni tó máa tọ́ èèyàn sọ́nà, èèyàn kan máa ṣe lásán ni ṣe, ṣá máa ṣe. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ kí ó tó di pé mo rí àwọn producers, mo pàdé àwọn producers tó máa bá mi brush art yẹn. Ẹ get bẹ́ẹ̀. Then ọ̀rọ̀ owó náà pé a máa fún producer, so tẹ́lẹ̀ ṣe ṣe kí ni láti ṣiṣẹ́ extra kó ṣe. Then school, ṣe get bẹ́ẹ̀, because ẹlòmíì máa fi school lẹ̀ sọ pé òun fẹ́ focus lórí orin, ṣe get bẹ́ẹ̀. Mo ní láti sọ pé okay o, mo ní láti gbé méjèèjì together, pé kí n ṣáà gbé pé ọjọ́ kan a máa ṣe kí ni, a máa dé promise, a máa dé ilẹ̀ ìlérí. So bá ṣe ń ṣe nìyẹn.
Méjèèjì tẹ́ wá tí ẹ kó papọ̀, Olúgbénga, torí ẹ sọ wípé ẹ gbé orin àti iléèwé, ẹ kó wọn papọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó gan ni ẹ ṣe ṣe méjèèjì tí kò sì dí ra wọn lọ́wọ́?
Ọlọ́run ló ń rán mi lọ, Ọlọ́run ló ń rán mi lọ, Ọlọ́run ló ń fún mi ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè máa ṣe. Òun náà ló jẹ́ kó rí bó ṣe rí tó fi gbé wa dé ibi táa wà lénìí.
Láti wá tó bí orin mélòó tí ẹ ti gbé jáde, àbí iṣẹ́ tí ẹ ti ní album tàbí EP?
Ọlọ́run rán mi lọ, mo ti ṣe album méjì. Mo ti drop album méjì. A dẹ̀ ṣiṣẹ́ lórí single single tracks náà. Ẹ get bẹ́ẹ̀, but a ṣì ń ṣiṣẹ́ lọ náà ni.
Ábọ̀mù àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe, talákọ̀ọ́kọ́, kí ni àkọlé rẹ̀?
Àti pé ọdún wo lẹ gbé jáde?
Ọdún tí mo gbé jáde album mi yẹn, Mo gbé album yẹn jáde ní ọdún 2021, but kó tó di 2021 mo ti ń ṣe àwọn single tracks, mo ti drop ẹ̀ sílẹ̀. Ìrònú Pablo ní album yẹn, first album yẹn jáde.
Ìyàwó Pablo dẹ̀ lẹ́ni tó jókòó.
Ìrònú Pablo, okay, Ìyàwó Pablo, okay.
Ìrònú. Ìrònú Pablo.
Èmi náà ti rí wọn pé wọ́n ṣe fìlà náà ṣe gèlè yẹn.
Ìyàwó Pablo, Bẹ́ẹ̀ni.
Ìyàwó Pablo mọ̀ pé ó
Ìyàwó Pablo
Èwo nú àwọn Pablo?
gan ni.
Èwo ni Pablo?
Ẹ̀ pé Pablo on this Pablo tó máa ń sọ ní pé wọ́n ní pé ìrònú, wọ́n pé olówó, ilé olókìkí kan ni, ṣe get bẹ́ẹ̀?
Pablo Escobar.
So tó wá ní pé okay o, ìgbà tí wọ́n á rò pé okay o, kí ló lé, kí ni aláyé ní máa rò, kí lẹ ní ilé máa rò, ṣùgbọ́n ṣe get bẹ́ẹ̀ pé tó mọ̀ sọ pé ìrònú Pablo.
Ṣé ẹni tó lówó ni wọ́n ń pè ní Pablo?
Ẹni tó lówó, tó jẹ́ èèyàn ńlá.
Tó lákàkì.
Òun ni Pablo.
Lágbàáyé.
Ah, bí irú yín báyìí, Pablo ni.
Èmi lè sọ pé èmi, orúkọ mi ò ṣe Pablo.
Àmẹ́lẹ́ fi kún.
Album ni, album yẹn mo pè ní Ìrònú Pablo, bí pé mo ṣe orí Pablo, àwa ṣe orí ẹ̀ báyìí, àwa wo bí brain ẹ̀ ṣe ń ṣiṣẹ́, àwa Connect ẹ̀ báyìí, àwa wò pé kí ni àwọn nǹkan tí Pablo like, 'cause mo ṣe a lot of research lórí ẹ̀ pé kí ni àwọn nǹkan tó máa ń ṣe, business, ṣe family, ẹ get bẹ́ẹ̀.
tó ń yí.
Mo ra wò pé okay o, bó ṣe ká ṣe tó nìyẹn. Àwọn track list ẹ̀ dẹ̀ wà ń bẹ̀rẹ̀ pé àwọn kan iṣẹ́, family, àbí bó ṣe máa ń gbàdúrà, bó ṣe ń ṣe everything náà, bó ṣe jẹ́ ní ẹ̀ tó tá ṣe pé ní Ìrònú Pablo.
Ìrònú Pablo tí ẹ sọ tó jẹ́ album àkọ́kọ́ yín yìí, kí ni nǹkan tí ó fún yín ní ìmísí tí a lè sọ pé inspiration tí ó tẹ̀lé tí àbí tí ó bá débẹ̀? Ṣé mo pé ẹni ẹ ti ṣe àwọn ìwádìí nípa ẹ̀? Ìgbà tí ẹ wá ń ṣe àwọn ìwádìí, ṣé ẹ máa ń lo bí ẹ máa kọ́kọ́ fi ìgò bí Andre tàbí ó ti yé yín àwọn ìgò yẹn bí ẹ ti kọ́kọ́ bu bí méjì mu tàbí kẹ́ ti sáré lọ́ nǹkan papọ̀ kẹ́ sáré fà sórí, ṣé àwọn nǹkan
Kójú yóò lè là.
Kójú lè là.
Fún
Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, kò ṣe pé Ìrònú Pablo ọgọ́ ni kíní ẹ̀ lọ, ṣe get? So èmi ń ṣe àwọn gather àwọn mo gather àwọn samples yẹn together, mo gather àwọn tracks yẹn together, ṣe get bẹ́ẹ̀? Ìgbà tí mo rí pé album yẹn, tracks, gbogbo àwọn tracks yẹn ti lọ, ṣe get? Táwa ṣe ń play, ṣe get? Wọ́n rò pé okay o, ìrònú, like ìrònú èèyàn ńlá ní kíní pé kò sẹ́ni tó máa gbọ́ orin yìí tí ò ní wù pé kóun náà di èèyàn ńlá, ṣe get bẹ́ẹ̀? So àwọn kan tí a sùjọ nìyẹn, ṣe get bẹ́ẹ̀? Then lórí pé ọtí fẹ́ àwọn fa nǹkan, ṣe mọ̀ pé oníkálukú ló ní bó ṣe máa ń key into his own inspiration. Bí èmi ṣe wà báyìí, tí wọ́n máa ṣe tèmi báyìí, mo máa like pé kí n wà, kí n dá wà nínú yàrá, ẹ get bẹ́ẹ̀? Tó bá ti dá wà, mo máa feel pé tàbí mo wà lórí òkè, ẹ get? Mo máa like kí n wà ní, but mo máa believe pé tí mo bá wà, because ìgbà táwọn nínú Bible náà, Moses lọ bá Ọlọ́run ní òkè lórí òkè ní, ṣe get bẹ́ẹ̀? Ó gba inspiration yẹn. Mo máa like tàbí kí n dá wà nínú yàrá, ṣe get bẹ́ẹ̀? Inspiration máa wá jáde bẹ́ẹ̀. So bá ti collect àwọn lyrics yẹn together, máa pe producer pé yà ó, iṣẹ́ ti yá, ká Ká
Ó ti ṣẹlẹ̀. Pé ó ti ṣẹ o.
Tuntun ti dé o.
Ẹ ń dáko orí òkè ńsìn, àwọn ará ilé ò mọ̀ wò pé mo ó dà pé kínní ti fẹ́ mọ jápọ̀ o, torí ẹ fapá kan jọ àwọn Haúsá, ẹ fapá kan jọ Yorùbá. Orí èmi wá tẹ̀sí bóyá ilé olókè lẹ̀ ń gbé lẹ́sìn sọ pé bóyá ẹ lọ sí òkè kẹ́ tó lè lọ gba ìmísí ni. Ṣé ẹlẹ́sìn ìgbàgbọ́ ni yín ni?
Ẹlẹ́sìn ìgbàgbọ́ ni mí.
Ẹlẹ́sìn ìgbàgbọ́ ni yín báyìí?
Bẹ́ẹ̀ ni.
Àà ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni.
Kí ni bẹ́ẹ̀ ni o mi rí sẹ́jọ́ wá ní?
Ṣé o gbórúkọ ni?
Kí ni Adéìfẹ́ kọ́ ló kọ́ wọn ni?
O gbọ́ Francis.
Francis ó kọ tó bá wọ ọmọ ní yín lọmọ ń jẹ́ lẹ́yìn òdì.
Ah, orúkọ àbísọ gangan ni.
Kò yín òdì fá, kò sẹ́ni tí ò lè, èmi náà lè jí lọ́la sí kí n sọ pé Sàkírà ló kọ mi. Kò sì sẹ́ni tí ò mú sí.
Yóò máa túlẹ̀ bí.
Ẹ wo àlejò wa, ṣe tí ẹ rí ọ̀rọ̀ sì pọ̀ tá a jọ sọ, torí ó láwọn kankan tèmi tiẹ̀ fẹ́ mọ̀ ń pa yín, àmọ́ kò ní dáa kí tó gbẹ lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ bomi mu. Ẹ̀yin ará lé, a sì wà lórí ètò yín o, ẹ má yín kó bẹ mọ́ dìde, à ń padà bọ̀.
So she feel me say, So she feel me say, sawa, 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 sawa lele, sawa, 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 sawa lele. So she tell me say, come on, shower, shower, shower with me, but me no say na sawa, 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 sawa lele.
Call me on my phone just to call away. Anytime you need me, I'll be there, babe. To make up your mind, you don't need Mary Kay. Everything about you just make me crazy. Hold my hands, let's fly away. Like Kim K, I be your Kanye. Let people talk, I don't mind, babe. Fàájì làwa kò Kanye. I forgive your past, no go do am again. No. If I no fit forgive my friend, waiting again. No. 'Cause we young, we living wild and free. You got the money, spending on wines and drinks.
Sawa, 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 sawa lele. Sawa, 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 sawa lele. So she tell me say, come on, shower, shower, shower with me, but me no say na sawa, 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 sawa lele. Are you feeling good? Are you feeling nice? We be making backs all day all night. Oh.
Say so, I saw it. She say she dirty, I don't know nothing. I know she on me, yeah. See, I saw it. I feel me shitty. Don't use me to play no more. No more. She says, sorry, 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 come my place when she need a placement though. Mama for call, they don't know me, call. Sina, Sina.
Sawa, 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 sawa lele. Sawa, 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 sawa lele. So she tell me say, come on, shower, shower, shower with me, but me no say na sawa, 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 sawa lele. Are you feeling good? Are you feeling nice? We be making backs all day, all night. Oh.
I'm feeling good, I'm feeling alright.
Vagas, how you dey feel? How you dey feel?
I feel fly.
Wait, how you say you feel now?
No, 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 you call me Mr.
My fault, my fault. We all feeling alright. It's Vagas, Mr. Toyi, and B's on the track.
It's Phil on the mix.
Vagas.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wò ó, kò sí wàhálà, ẹ̀yin náà dé bá nǹkan ẹ̀ tètè fi kalẹ̀ sí. A ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa tí wọ́n jẹ́ Afro rap, tí wọ́n máa ń kọrin papọ̀ wọn náà ni, tí orúkọ wọn jẹ́ Abe Adéìfẹ́ Francis. Bí a ṣe ń sọ bọ̀ kó tó di wípé a lọ sí òkè lọ́hùn, ẹ ti mẹ́nu bà àwo àkọ́kọ́ tẹ kọ́kọ́ ṣe, ìyún Ìrònú Pablo, àti nǹkan tó fà á tí ẹ fi ṣe àwo.
Gbé orin náà jáde.
Kí gan ni ó kọ àwo kejì?
Orúkọ àwo kejì ni mo pè ní Good Things Take Time.
Nǹkan tó dáa yóò gba àkókò.
Bẹ́ẹ̀ni. Kí ni nǹkan tí ẹ rò débẹ̀ tí ẹ
Kí ni téèyàn bá ronú jinlẹ̀, ó ní kì mí.
Kí ni nǹkan tí ẹ rò débẹ̀ tí ẹ fi gbé orin yìí jáde, tẹ fi gbé àwo orin yìí jáde?
Good things take time. Good, nǹkan tó dáa. Things, nǹkan tó dáa náà ni. Things, nǹkan. Take time, ó máa ń gba àkókò. Ṣé rí, ìgbà tí mo parí first time yẹn, tí mo parí first track yẹn, ṣé get bẹ́ẹ̀? Wọ́n á sọ pé ìgbà yẹn mo mọ̀ pé time yẹn mo, lẹ́yìn tí mo drop first track, tí first album yẹn ni mo lọ serve nígbà yẹn, ṣé get bẹ́ẹ̀? Mo wá rò pé okay o. University mo lọ, ìgbà tí mo bẹ̀rẹ̀ course yẹn, tó fún wa course wọ́n ní pé 5 years admission, ṣé get bẹ́ẹ̀? Ìgbà tá tí máa parí, wọ́n sọ pé ó ti di 9 years. Ìgbà tí mo ka iye tí mo lò, ó di 9 years, ṣé get bẹ́ẹ̀? Pé a fẹ́ gba degree, ṣé get bẹ́ẹ̀? Mo rò pé, ah, anyway ṣá, mo wà ní service, ọpẹ́ ní f'Olúwa. Ìgbà tí mo wá rò pé ọmọ, Kíní yìí ó ọpẹ́ f'Olúwa, 'cause tí bá ṣe pa ní sùúrù, èmi àtàwọn akẹgbẹ́ mi náà tá jọ wà ní school, tá jọ pa ní sùúrù, àbá máa gbà kan tí degree tá gbà yẹn, ṣé get bẹ́ẹ̀? So mo ṣe rò pé àti kò ṣe ọ̀rọ̀ school nìkan náà, àti bá ṣe ń bá bọ̀ náà, ṣé get bẹ́ẹ̀? So wọ́n á jẹ́ kí n mọ̀ pé sùúrù ó lérè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. So mo ṣe rò pé okay o, album tó fẹ́ jáde, ibẹ̀ nínú ẹ̀ mo kọ àwọn orin ọpẹ́, testimony wà níbẹ̀. Ṣé get bẹ́ẹ̀ pé testimony mo kọ, tí èèyàn bá wà ní in between pé à ń lọ sí, wọ́n ní pé ìrìnàjò tí àwọn tó yẹ kó jẹ́ 4 years tó wá di 9 years. Ṣé mọ̀ pé lowland kan máa wà láàárín yẹn, ṣé get bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà tí èèyàn bá wà ní lowland ẹ̀, bí i during strike, during pé kíní kan, kíní kan, wọ́n ní ká padà, ẹ mọ̀ pé bẹ́ẹ̀, àwọn time yẹn ni low time, rock bottom time, ṣé get bẹ́ẹ̀? Àsìkò kan dẹ̀ wà pé mountain top, ṣé get bẹ́ẹ̀? Mountain top ẹ̀, time tẹ́ ti yege, tẹ́ ti ṣe kíní ẹ̀ ṣe, gbogbo àwọn kíní ẹ̀ mo kọ sínú album yẹn, ṣé get bẹ́ẹ̀? So just the journey, ṣé get, to the promised land, it takes time. So good things takes time.
Ẹ tí àti délẹ̀ lè rí báyìí.
Táwa ni?
Ẹ ń, wọ́n ti délẹ̀ lè rí.
Táwa ni olórin tó jẹ́ àfi ọ̀rọ̀ wérọ̀ tí a lè pè ní rap artist tí ẹ ń wò gẹ́gẹ́ bí àfojúsùn tó jẹ́ pé òun ni ẹ ń wo àwòkọ́ṣe nínú ilé orin?
Ẹni tí mo gbádùn rap ẹ̀ jù, ṣé get bẹ́ẹ̀, òun ni Nigeria, Olamide. Ṣé get bẹ́ẹ̀? Because mo máa ń like àwọn album ẹ̀, kí n máa gbọ́ àwọn album, mo máa ń like kí n máa gbọ́ album ẹ̀, ṣé get bẹ́ẹ̀? But ìgbà táwọn sọ pé afro, ṣé get? Táwọn ní pé afro yẹn, mo mú afro mi láti àtọ̀dọ̀ àwọn bàbá wa àti àwọn bíi Fatai Rolling Dollar. Mo mú láti ọ̀dọ̀ Orlando Owoh. Ṣé get bẹ́ẹ̀? Dé ọ̀dọ̀ àwọn Lijadu Sisters. Lijadu Sisters, àwọn yẹn náà jẹ́ cousin sí Fẹlá. Mo mú ti Fẹlá náà, ṣé get bẹ́ẹ̀? Mo combine gbogbo àwọn màmá bàbá yìí, àwọn gangan náà ṣe kí ni, náà rí afro, tán fine tune ẹ̀, tán sweet tune ẹ̀, ṣé get bẹ́ẹ̀? So from all these genius, mo ṣe wá rò pé okay o, a ṣe fa àwọn strands yẹn láti fi lè máa fi complement rap yẹn. Ṣé mo sọ pé tí èèyàn bá kàn rap lásán, kò catch àwọn èèyàn bẹ́ẹ̀, tá máa fi afro sínú ẹ̀, ṣé get bẹ́ẹ̀? Òun ló ṣe ó jẹ́ kó mọ̀ pé okay o, àwọn afro àwọn bàbá àti ìyá wa, tá bá blend it together, tá lọ̀ pọ̀, ṣé get bẹ́ẹ̀, ó máa fún wa ní sweet taste.
Ṣùgbọ́n tí a bá ń sọ nípa ìfọ̀rọ̀wérọ̀ orin tó jẹ́ rap ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ̀ pé a lè kó iyan Ọláìtàn Ọládàpọ̀ Ọláonípẹ̀kun kéré.
Bẹ́ẹ̀ni.
Mo lérò pé ìgbà tí ẹ tiẹ̀ kọ́kọ́ sọ gan, mo lérò pé bẹ́ẹ̀ máa ní òun gangan ni ẹ tiẹ̀ kọ́kọ́ wò ni, ṣùgbọ́n ó sì bà náà ni kò bàjẹ́. Láàárín ìṣẹ́jú 2, mo fẹ́ kí ẹ fà fi ọ̀rọ̀ wérọ̀ kí àwọn ará ilé mọ̀ pé ẹ wà nílé agbára pẹ̀lú wa.
Ẹ fọkàn balẹ̀, ó yá.
Kẹ́ ṣe freestyle rí?
Bẹ́ẹ̀ni.
Okay. If God do am, go do testimony, testimony, I go do testimony. If God do am, go do testimony, testimony, I go do testimony. Ó ga jù, life be like aginjù, you no fit fight for self, you be last man for square. Ah, I've been traveling round the world, trying to see some new places, trying to take more money and send it back home to family, family, la familia, family. If God do am, go do testimony, testimony, I go do testimony. Shey you go do testimony? Shey you go do testimony? Nǹkan tí mo ṣáà sọ ni pé tọ́lọ́run bá ṣe.
I will do testimony.
Bẹ́ẹ̀ni, testimony, testimony. Ó ga jù, life be like aginjù. You no fit fight for self, you be last man for square. Ah, ó ga jù. 2 days to Christmas, left with no cash. And I empire why money is scarce. He was forced to think outside the box. So, ẹ ṣé gan.
Ah.
Tí a fẹ́ gbọ́ yòókù ẹ̀, ó wà nínú album yẹn.
Ẹ get bẹ́ẹ̀, ó wà nínú album yẹn.
A lè gbọ́ tán bíbí.
Ah, ẹ kí ṣókí, ẹ get bẹ́ẹ̀, ẹ kí n tún fún yín ní mi, ṣe get bẹ́ẹ̀. Tí bá jí lówùúrọ̀ kùtù, màá dorí mi mú. Ṣe get? Fún oore tó ṣe fún mi látọ̀pọ̀ ọdún, ó fi fẹ́ jíǹkí mi, ó fi dá mi lára yá. Fún àwọn ọ̀rẹ́ tó fi fún mi, tó fi yí mi ká. Bàbá, ó ṣé o, bàbá. Bàbá, ó ṣé o, bàbá. Life is not a bed of rose. Take a picture as you dey post. It no matter who you are. Keep on grinding, no stop. Life is a dream, live yours. Flashy keys of Jesus. I pray Jesus save us. No glory, no God, son.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ah, èmi fún Gbénga tó fi yí mi ká.
Ta ló fi yí ẹ ká?
Ọlọ́run ni. Ó fi ọ́ yí mi ká, Yínká gan ló yẹ kó mọ̀ pé.
Ọ̀rọ̀ rap tó ń sọ yìí, nǹkan tó yẹ kí èmi náà ṣe ni, ṣùgbọ́n nígbà tí a rí alátìlẹ́yìn ni a ṣe wà ní orí ètò báyìí.
Níbo? Ìwọ ló mọ̀ dá gbọ́ fúnra rẹ.
Ìwọ àti ta ni tí n bá mú nǹkan lẹ̀ fún ẹ̀sìn ẹ̀rọ
Ó yá, hey, hey, Salau.
Ok, mo rántí ìgbà kan tí mo máa ń kiri. Tí n bá dé láti school, mo gbọ́dọ̀ kiri. Tí n bá lágídí pé wọlé ni mi ò fẹ́ kiri. Màá já torí máa student ẹsẹ̀ mi wọ kó giri. Kí n ló fẹ́ lé ayé tèmi ò tí ì kiri. Mo ti kiri ẹwà ìbọn gàrí ta fírí.
Olúgbénga ẹ̀rọ.
Ìgbà kan tiẹ̀ tó wà tí mo tún ṣe onídìrí. Ṣèyí ò ní fẹ́ believe tí bàbá ẹ̀ dìrí.
Ah! Ah! Ẹ̀yin ará lé, sẹ́ni bàbá ṣe kúrò lórí ètò báyìí, mo mú Gbénga lọ sọ́dọ̀ àwọn tí ó bá ń gbé bọ́. Ẹ ṣé kò ní nǹkan tó tó báyìí nu? Ah! Hey!
A lè máa freestyle lọ, ká máa jù sá, máa jù sá, máa jù sá. Because mo ní pé, mo sọ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé orin dàbí seed ni.
Bẹ́ẹ̀ ni, èso ni.
Bóyá ṣe kí ni, ajá
Kájọ máa mú
Àmọ́ kí ló tó wá jẹ́ pé irú èso òun kò ṣerú rẹ̀ lèmi ní?
Ah,
Èmi náà ń kọrin o.
Ah, ẹ̀yin gan, ẹni tó bá sí lóhùn báyìí.
Bí bá bẹ̀rẹ̀ orin bíbí, Gbogbo èwo ni ṣé ìmórin kọ ni? Àmọ́ tírú yín ò bá sí bẹ́ẹ̀ ni, nírú wa yìí lè kọrin. Ah, ẹ wò ó, ẹ kú iṣẹ́ ìrìn àjò yín nínú orin tí ẹ̀ ń kọ nínú afro rap yìí, kódà ó wù lórí, inú mi sì dùn. Ẹ ṣé wá rí, ẹ ti bẹ̀rẹ̀ báyìí, Ọlọ́run tó máa tẹ̀sí síwájú sí láṣẹ Èdùmàrè. Àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé ẹ ní àfojúsùn wípé, ah, tí n bá lọ rap níbí bí, tí n bá rap wọ Canada, tí n rap, ẹ wọ ẹ débẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ìrònú yín báyìí ni Ọlọ́run máa mú wá sí ìmúṣẹ. Àmọ́ ká wá tó kádìí ètò náà, ṣe mọ̀ pé ọ̀dọ́ ni yín. Ẹ ṣe tí ẹ rí, wọ́n mọ̀ sọ wípé olè ní mọ ẹsẹ̀ olè tọ̀, ǹjẹ́ pé yín ló lè, ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀dọ́ ni yín. So mo wá fẹ́ kẹ́ bá ń gba àwọn ọ̀dọ́ ẹgbẹ́ yín nímọ̀ràn, pàápàá jùlọ àwọn tó jẹ́ wípé wọ́n ní ẹ̀bùn orin tàbí ẹ̀bùn rap tẹ́yin náà ń ṣe yìí, àmọ́ tí wọ́n mọ̀ wò yí pé, ah, nígbà táwọn ti lẹ́bùn orin, iléèwé kò yẹ káwọn ò lọ mọ́, ṣùgbọ́n ẹ̀yin ẹ kó méjèèjì papọ̀ tí kan kò sì díra wọn lọ́wọ́. Ẹ gbà wọ́n mọ̀ràn àwọn ọ̀nà tó yẹ kéèyàn gbà tí èyàn ò fi já sójú rẹ̀.
Ẹ ṣé gan. Mo kọ́ ní orin kan rí pé, olùbáyìí, bí mo ṣe jí láàárọ̀ yìí, mo bọ́ sórí títì. Tryna get the money, nobody go give me shishi. Ọmọ boy, ó jẹ́ bọ́ sórí títì. Tí ìwé ò bá ṣe kà, ó jẹ́ kọ́ṣẹ́ carpenter, àbí ó jẹ́ tí ló dé kíkà. 'Cause for this Africa, situations critical. Na dem colonized us, but no free visa. You apply three times, they dey like Peter. I've been in the ghetto for many, many years. I had to stay alive for my, get bẹ́ẹ̀ ṣá. Bí nǹkan tí mo ṣáà ṣe ń sọ ni wípé, nǹkan tí mo ṣáà ti sọ ni wípé, tí ò bá ṣe kà, kọ́ṣẹ́. Ó lè má jẹ́ iṣẹ́ carpenter. Ẹ get bẹ́ẹ̀, ṣá kọ́ṣẹ́. Ọwọ́ tó bá dilẹ̀, lèṣù ń yá lò. Bẹ́ẹ̀ ni. So, kọ́ṣẹ́. Tí bá ní pé ó fẹ́ orin nìkan ló fẹ́ kọ, orin nìkan ló fẹ́ kọ, kí ló máa fi finance, kí ló máa jẹ, kí ló máa mu, kí ló máa fi ra, kí ló máa send sí mummy, kí ló máa, àkọ́ṣẹ́, iṣẹ́ tó bá kọ́ ẹ̀ máa fi finance ara rẹ̀ àti lè sanwó studio, fi ṣe one or two things. Tó kò dẹ̀ fẹ́ lọ sí school náà ni, iṣẹ́ tó bá kọ́ ẹ̀ náà máa fi kí ni àti fi tẹ̀síwájú school ẹ̀ débi tó máa dé, ẹ get bẹ́ẹ̀. So advice, ìmọ̀ràn tí màá ní fún àwọn ọ̀dọ́ ni pé ẹ jẹ́ ká kọ́ṣẹ́, ká ṣiṣẹ́, iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra ṣiṣẹ́, ọ̀rẹ́ mi.
Ọjọ́ ń lọ.
Ẹ wo, àmọ̀ràn yín dáa, ó sì ṣe tẹ̀lé. Sẹ́rí àwọn àmọ̀ràn míì wà tó jẹ́ pé kò ṣe tẹ̀lé. Àmọ́ eléyìí tẹ́ sọ yìí, èmi gan tó ti gbá mú. Mo ti rí i pé èèyàn tó lè kọ́ṣẹ́ mọ́ nǹkan míì téèyàn bá ń ṣe tí ra. Ẹ̀yin ará lé, wọ́n máa ń sọ wípé àbọ̀rọ̀ báyìí léèyàn máa ń sọ fún ọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dòdìdì. Mo lérò pé nǹkan tálejò wa ti bá wa sọ, tí wọ́n sọ wípé ọ̀nà kan ò wọjà.
Tó mú chemist tata gígùn.
Tọ́ ó ti bá yín parí rẹ̀. Ẹ dákun, ẹ já mọ́ ṣe gbogbo ẹ̀ papọ̀. Inú wa dùn wípé àpè yẹn ẹ jẹ́ wá, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Ẹ ṣé. Ẹ a lérò pé bàbá tó pé yìí ń jọ́ mi ẹ̀ dá wa lọ.
Ah, dájúdájú, dájúdájú.
Ah.
Ilé nílé.
Àlejò mi ní dájúdájú. Ẹ wò, wọn ò dá wa lóhùn. Ìgbà tẹ́ bá tún fẹ́ rí wọn lẹ́ẹ̀kan sí i, á tún gbé wọn wá. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ wo, ẹ tí wò pé ṣáà tí kò lórí ètò ni àkókò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rẹ́ títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìfúnmi ọmọ ogun tó yè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ará ilé, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò dẹ̀ ní di láṣẹ Èdùmàrè. Ẹ tí Olúwa bá tó fẹ́, a tún máa wà lójú móhùnmáwòrán yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi wọ́n fàsìkò ìdágbére fún yín, Olúwagbénga Sàláù ọmọ níyọ̀ bèbí, títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ire o.
Lápapọ̀ là ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Ẹ ṣé gan.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.